Lórí ìyànsípò Aláàfin, Mákindè fẹ́ẹ́ wá àwọn ọmọọba àtàfọ̀bàjẹ́ lọ síwájú EFCC. Bí nǹkan ṣe ń lọ yìí, àfàìmọ̀ ni púpọ̀ nínú àwọn ọmọọba àtàwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ kò ní í bára wọn látìmọ́lé nítorí ọ̀rọ̀ oyè ọba ìlú náà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè ló ju bọ́ǹbù ọ̀rọ̀ lásìkò tó ń ṣí ẹ̀ka ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ àti ohun àlùmọ́ọ́nì ti iléèwé Ládòkè Akíntọ́lá LAUTECH Ògbómọ̀ṣọ́, èyí tí wọ́n gbé lọ sílùú Ìsẹ́yìn. Mákindè kìlọ̀ fún gbogbo ọmọọba ìlú Ọ̀yọ́ tó ń du ipò Aláàfin pé àpèrè Aláàfin ti ìlú Ọ̀yọ́ kò sí fún títà. Ó ní ẹnikẹ́ni tí àṣírí ẹ̀ bá tú pé ó ń fún àwọn afọbajẹ lábẹ̀tẹ́lẹ̀ kó lè fi dórí ipò ọ̀hún, ń ṣe lòun yóò wọ́ olúwa rẹ̀ lọ síwájú àjọ tó ń gbógun ti ìwà jìbìtì àti ṣíṣe owó mọ̀kùmọ̀kù nílẹ̀ wa, Economic and Financial Crimes Commission, ìyẹn EFCC. Ó wá kìlọ̀ fáwọn afọbajẹ àtàwọn ọmọ ọba láti jáwọ́ nínú àṣà kí wọ́n máa gba rìbá tàbí kí wọ́n máa fún ẹnikẹ́ni lábẹ̀tẹ́lẹ̀ nítorí àti dépò Aláàfin. Gómìnà náà fi kún un pé ó ṣe pàtàkì kí gbogbo àwọn ọmọọba tó ń du ipò náà gba àlàáfíà láàyè kí wọ́n bàa lè kéde Aláàfin tuntun. Níbi ètò ọ̀hún tó wáyé lọ́jọ́ Ẹtì Friday, ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún 2023 yìí, láàrẹ àná Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti yẹ̀yẹ́ àwọn ọba agbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà níkàlẹ̀ nígbà tó pàṣẹ fún wọn láti dìde, tó tún ní kí wọ́n jókòó gẹ́gẹ́ bí àwọn olùkọ́ ṣe máa ń ṣe fáwọn akẹ́kọ̀ọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.